Bíbélì wa lẹ́ẹ̀kan sí i, ká sì padà sínú ìwé Róòmù orí 8, ká padà sí ẹsẹ̀ 24, ká tún ra padà sẹ́yìn díẹ̀ kí n wá so papọ̀. Róòmù orí 8 ẹsẹ̀ 24. Nítorí ìrètí lè a fi gbà wá là, ṣùgbọ́n ìrètí tí a bá rí kì í ṣe ìrètí. Nítorí ta ni ń retí ohun tí ó bá rí? Ìbéèrè nìyẹn o. N tá a bá ti rí sáà tó ń retí ẹ̀ mọ́ ni, a retí ẹ̀ mọ́. Ẹsẹ̀ tó tẹ̀lé sọ pé ṣùgbọ́n bí àwa bá ń retí èyí tí àwa kò rí, ǹjẹ́ àwa ń fi sùúrù dúró dè? Ẹ ké hallelujah. Mo ti ṣàlàyé fún wa wípé ìrètí ni ìgbẹ́kẹ̀lé tó lágbára nínú ohun kan, èyí tó yẹ pé gbogbo ẹ̀dá ló ní. Kì í ṣàwọn èèyàn nìkan, kì í ṣàwọn èèyàn nìkan la ní ìrètí. Gbogbo ẹ̀dá ló ní ìrètí. Débi wípé nínú ìwé Róòmù kan náà, ọ̀rọ̀ Ọlọ́run fi ń yé wa wípé ìfojúsọ́nà ti gbogbo ẹ̀dá, kí là ń pè ní ìfojúsọ́nà náà? Ìrètí náà ni. Ó ní ìfojúsọ́nà gbogbo ẹ̀dá ń dúró de ìfarahàn àwọn ọmọ Ọlọ́run. Ó túmọ̀ sí wípé gbogbo ẹ̀dá ń retí ògo Ọlọ́run láyé rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ, àwa òbí yín ń retí nǹkan tó dáa láyé yín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ, ẹ̀yin náà ń retí ìtọ́jú látọ̀dọ̀ àwọn òbí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Oríṣiríṣi bá a bá ní àwọn nǹkan ọ̀sìn tá à ń sìn, àwọn nǹkan ọ̀sìn wa wọ́n ń retí ká tọ́jú wọn. Àtoríṣiríṣi àwọn nǹkan míì. Bákan náà kò pín sípa titara bá nìkan, ó tún bọ́ sí ipa titi ẹ̀mí náà. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti gbọ́ nípa Jésù. Àwọn tí wọ́n gbọ́ nípa Jésù yìí, wọ́n rí wípé nígbà tí Jésù yìí wà, ọ̀rọ̀ rẹ̀ òtítọ́ ni, gbogbo ń tó bá lòun ó ṣe yóò ṣe ló wí yẹn. Wọ́n ti wá gbọ́ pàwá gbàgbọ́ nínú Jésù yẹn, wọ́n ti ń fojú sọ́nà wípé àwọn tí wọ́n láwọn gbàgbọ́ nínú Jésù yìí, àwọn tí Jésù lòun ó ṣe nígbà yẹn, wọ́n ń retí ẹ̀ láyé wa kó farahàn. A ní disappoint wọn, ì ní disappoint ayé, ì ní disappoint gbogbo ẹ̀dá. Ẹ gbọ́ ni, ó ní gbogbo, ó ní ìfojúsọ́nà ẹ̀dá ń dúró de farahàn àwọn ọmọ Ọlọ́run. Màá farahàn, èmi ó farahàn. Ẹ gbọ́ ni Jésù Olúwa wípé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a fi tí a tẹ̀dó sórí òkè kò lè farasin. So ìmọ́lẹ̀ tá a bá ti tàn kò nílò ká tún gbé pamọ́ mọ́, kó farahàn ní ìtumọ̀ àdúrà tí mo gbà nìyẹn pé a ṣe kí ni o, a farahàn, ògo rẹ̀ ó hàn, májẹ̀mú Ọlọ́run fáyé rẹ̀ yóò hàn dé. Òkùnkùn ayé yìí tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí kò ní borí ayé wa. Agbára òkùnkùn ọ̀ká ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ lágbára ju òkùnkùn lọ. Ìmọ́lẹ̀ máa ń tẹrí òkùnkùn ba, ìmọ́lẹ̀ máa ń lé òkùnkùn sá. Ìmọ́lẹ̀ Ọlọ́run nínú ayé wa lórúkọ Jésù Kristi, gbogbo òkùnkùn tó lè fẹ́ yọ ayé wa lẹ́nu, ìmọ́lẹ̀ Ọlọ́run á lé wọn dànù. Èyí tí kò yọ àwa ènìyàn pàápàá sílẹ̀, yẹn ni pé àwa èèyàn náà, àwa náà ní ìrètí, pàápàá jùlọ àwa Kìrìsìtẹ́nì, a nírètí nínú Jésù Kristi Olúwa wa, ẹni tí ó jẹ́ olùgbàlà wa. Nípa ìrètí òun la fi gbàgbọ́ nínú Jésù Kristi, torí pé a fojú rí Jésù Kristi gẹ́gẹ́ bí a ṣe kọ sẹ́yìn. Ìrètí dúró lórí ohun tí a kò fojú rí nípa ti ọjọ́ iwájú tàbí àwọn nǹkan tó yí wa ká lákòókò tí a wà. Ó sì tún dúró lórí àwọn nǹkan tí à ń gbé sí inú ọkàn wa gẹ́gẹ́ bí ohun kan tá à ń wò, tá à ń wò ní, tá à ń wò níwájú wa pé nǹkan yìí, nǹkan tí mo fẹ́ ṣe rèé o, tàbí n tí ń bẹ níwájú mi yìí, nǹkan yìí tá. So ìrètí yẹn Ó wá dá lérí àwọn ibi tá a gbérètí yẹn lé lórí. Ṣé lórí àwọn ètí kò lè wá sí ìmúṣẹ ni? Torí pọ̀pọ̀lọpọ̀ òní ó ní ìrètí tí ó lè wá sí ìmúṣẹ, gẹ́gẹ́ bá a ṣe kà á nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 5 tó sọ pé ìrètí kì í sì dojú tì ni. Ẹ jẹ́ n kọ́kọ́ dúró ń bẹ̀, ẹ̀yin èèyàn Ọlọ́run. Ìrètí tí èdójú tì ni nìrètí tá a ní nínú Jésù o. Ìrètí tí èdójú tì yàn ó ní ìrètí tá a ní nínú Jésù. Àwọn ìrètí kan bẹ tí máa dojú tì yàn. Yàtọ̀ fáwọn ìrètí kan tí máa dojú tì yàn, àwọn ìrètí kan bẹ tí ó dojú tì àwọn kan. Ọ̀kan nínú ẹ̀, àwọn kan ti gbàgbọ́ pé Jésù ń padà bọ̀ wá sáyé, wọ́n sì ti gbẹ́ sàárè rẹ̀ lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Mọ̀mọ́dù wípé sàárè tí àwọn ó sin Jésù sí nígbà tí Jésù náà bá dé, ó ní ẹ wọ́n ti gbẹ́ sàárè yẹn sẹ́gbẹ̀ẹ́ sàárè Mọ̀mọ́dù. Wọ́n ní Jésù ò kú, pé bó ṣe gòkè lọ sọ́run kìí ṣe pé wọ́n láwọn ò gbàgbọ́ pé ó kú. Gbogbo bá a sì máa sọ pé Jésù kú, pé àwọn ò gbàgbọ́ pé ó kú, pé ń padà bọ̀ wá láti wá ṣe kíni, láti wá kú. Ìrètí tí wọ́n níhun yóò já sófo, ó sì ẹ̀ tí òfo sí ẹni. Hello, ìrètí òfo ni. So wọ́n túmọ̀ yìí pé ìdí nù tó yẹ pé tẹ́ bá ń bọ́ pọ̀lọpọ̀ wọn sọ̀rọ̀, tẹ́ bá ń sọ, wọ́n gbàgbọ́ wípé Ànábì Ìsá náà ń ṣe kíni o, ń padà bọ̀. Ọ̀kan nínú ara tí wọ́n nírètí, tí wọ́n ń retí pé ń bọ̀ wá ṣe òun náà ni pé ń bọ̀ wá kú. Àní wọ́n ti ṣe gbòjì ilẹ̀ fún iná tí a bá dá fún gúnugún, ẹyẹ míì ni wọ́n fi sun. So sàárè tí wọ́n gbẹ́lẹ̀ fún Jésù Olúwa, Jésù Olúwa kọ́ ló ní Jésù yẹ. Tó mọ̀ pé ìrètí tí ò lè wá sí ìmúṣẹ láéláé òní tí wọ́n ń retí. Wọ́n ní kẹ́nẹ́ kan tó bá dúró lórí ẹ̀gùn, ọdẹ tó dúró lórí ẹ̀gùn tó ń sọ Olódùmarè, orí ẹ̀gùn ni ó kú sí. Bẹ́ẹ̀ ni, orí ẹ̀gùn ni ó kú sí. Irú àwọn ìrètí báwọn, ìrètí tí máa dojú ti ni. Ó dojú gbogbo àwọn tí wọ́n nírètí yẹn, ìrètí yẹn ó dojú tì wọ́n, torí Jésù yẹn ń bọ̀. Ojú àwa tì wọ́n pé Jésù ò ní kú mọ́. Ẹ ké hallelujah. Ó ní nítorí a ti tan ìfẹ́ Ọlọ́run ká wa lé ọkàn. Mo tún kà, ìrètí kì í sì dojú tì ni, nítorí a ti tan ìfẹ́ Ọlọ́run ká wa lé ọkàn láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ wá tí a fi fún wa. Gbogbo àwọn tí ó bá gbé ìrètí wọn sínú Jésù Kristi, àwọn yẹn ní ìrètí tí wọ́n ní ni ò lè dojú tì wọ́n. Àwọn yẹn ní ìrètí tí wọ́n ní ni ò lè disappoint wọn. Àwọn yẹn lójú ìrètí ni ò lè tì. Nítorí náà, orí kí làwa náà gbérètí tiwa lé lórí? Ṣé nínú ọ̀rọ̀ Ọlọ́run òun la nírètí pé ní tí Ọlọ́run bá sọ, olótìtọ́ lọ́lọ́run, kò ní kùnà? Gbogbo àwọn ìlérí tó ṣe, kò sí kankan tí ò ní múṣẹ. Tó bá jẹ́ yín ni a fi ìrètí wa sí nínú, mo fẹ́ sọ fún wa wípé olóríire ńlá ni wá, olóríire ńlá ni wá. Ìwé Títù orí 1 ẹsẹ̀ 2. Ìwé Títù orí 1 ẹsẹ̀ 2. Ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ìrètí níbẹ̀. Tí a bá kíyèsí àwọn ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí, tá a sì tún lọ sínú ìwé, ẹ jẹ́ n wo ìwé Pétérù kínní orí 1 ẹsẹ̀ 21. Pétérù kínní orí 1 ẹsẹ̀ 21. Ó sọ pé àní ẹni tí ó ti pasẹ̀ rẹ̀ gba, àní ẹ̀yin tí ó ti pasẹ̀ rẹ̀ gba Ọlọ́run gbọ́, ẹni tí ó jí dìde kúrò nínú òkú, tí ó sì fi ògo fún un, kí ìgbàgbọ́ àti ìrètí yín kí ó lè wà lọ́dọ̀ rẹ̀. Ẹni tó bá ní ìrètí àti ìgbàgbọ́ nínú Jésù Kristi, eléyìí ni ìrètí rẹ̀ ni ò lè mófo.
Gbogbo ìrètí míì, olórin yẹn ó ní n kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan. Màá wá tún orin yẹn ṣe wípé n kò jẹ́ nírètí nínú ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Ẹni ó bá nírètí nínú ohun míì, ohun òfo ló nírètí nínú ẹ̀, ntí ò lè mú àtúbọ̀tán tó dáa wá. Òní ìwé Títù ẹ̀ka tí mo sọ lórí 1 ẹsẹ̀ 2 sọ pé ní ìrètí ìyè àìnípẹ̀kun ti Ọlọ́run ẹni tí kò lè ṣèké, tí ó ti ṣe ìlérí ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Ìyún ni pé ẹni ó bá nírètí nínú Ọlọ́run, ìrètí rẹ̀ kò lè kùnà, ojú ìrètí ò lè tì í, kò lè wà disappointed bí àwọn olóyìnbó bí wọ́n ṣe máa sọ. Ìrètí tí ó jẹ́ èyí tí ó lè dojú tì ní ní ìrètí nínú ohun tí ó yàtọ̀ fún Ọlọ́run alààyè. Mo lu àpẹẹrẹ fún wa nípa ti ọmọ aláfọ̀ṣẹ èyí tí Pọ́ọ̀lù tó ṣalábàápàdé nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì. Mo kà fún wa, bá a bá ti gbàgbé bóyá kí n tún kà lẹ́ẹ̀kan náà fún wa kẹ́ ẹ gbọ́. Ó ní nígbà tí àwọn olúwa rẹ̀ sì rí pé ìgbẹ́kẹ̀lé èrè wọn pin, wọ́n mú Pọ́ọ̀lù òun Sílà, wọ́n sì wọ́ wọn lọ sí ọjà tọ̀ àwọn ìjòyè lọ. Tọ́rọ̀ yẹn bá fẹ́ yé wa dáadáa bá a ṣe kà á níjọ́ òní, ó ní èyí ṣe bí wọ́n ti ń lọ. Mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 16 ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 16 yẹn, Ìṣe àwọn Àpọ́stélì 16:16. Ó ní ó sì ṣe bí wọ́n ti ń lọ sí ibi àdúrà náà, ọmọbìnrin kan tí ó lé ẹ̀mí àfọ̀ṣẹ pàdé wa, ẹni tí ó ń fi àfọ̀ṣẹ mú èrè púpọ̀ fún àwọn olúwa rẹ̀ wá, òun náà ló ń tọ Pọ́ọ̀lù àti àwa lẹ́yìn. Ó sì ń kígbe wípé àwọn ọkùnrin wọ̀nyí ni ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo tí ń kéde ọ̀nà ìgbàlà fún yín. Ó sì ń ṣe èyí lé ọjọ́ púpọ̀. Ṣùgbọ́n nígbà tí inú Pọ́ọ̀lù bàjẹ́, ó sì yí padà, ó sì wí fún ẹ̀mí náà pé, mo pàṣẹ fún ọ ní orúkọ Jésù Kristi kí o jáde kúrò lára rẹ̀. Ó sì jáde ní wákàtí kan náà. Ẹsẹ̀ 19 yẹn wá sọ pé nígbà tí àwọn olúwa rẹ̀ sì rí i pé ìgbẹ́kẹ̀lé èrè wọn pin, wọ́n mú Pọ́ọ̀lù òun Sílà. Kí la rí mbẹ̀ ni pé ojú tì wọ́n. Gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé nǹkan míì lẹ́yìn Jésù, ojú ó tì wọ́n. Kọ́lá kìí ṣàdúà, ojú ó padà tì wọ́n náà ni. Kìí ṣàdúà, bó ṣe rí nìyẹn. Ojú ó tì wọ́n, ojú ó tì wọ́n. Gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé tí ò tọ́ lọ́hùn, ojú ó padà tì wọ́n ni. Táwa ò bá fẹ́ wà lára àwọn tójú ó tì, ẹ jẹ́ á gbẹ́kẹ̀ wa lé Ọlọ́run. Ṣùgbọ́n ìrètí nínú Kristi Jésù ó jẹ́ ìrètí ògo bá a ṣe kà nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 37. Ó ní àwọn ẹni tí Ọlọ́run fẹ́ láti fi ọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ yìí láàrin àwọn kèfèrí hàn fún, tí í ṣe Kristi nínú yín, ìrètí ògo. Kólósè orí 1 ẹsẹ̀ 27 ni mo kà yẹn. Tí kìí ṣe yìí dójú tì ní ìrètí nínú ti Jésù yìí, òun èdójú tì yàn, kò dójú tì àwọn tí wọ́n ti ń nírètí nínú ẹ̀rí. Kò wá lè bẹ̀rẹ̀ lórí tiẹ̀ pé yó bẹ̀rẹ̀ sí ní dójú tì ọ́, kò ṣẹlẹ̀ rí, kò dẹ̀ lè ṣẹlẹ̀. Ó ní láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lórí tèmi, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lórí tiẹ̀, pé àwọn tó bá nírètí nínú Jésù Kristi pójú ó tì wọ́n. Paul, Dáfídì ó ní mo ti wà ní èwe, mo ti dàgbà ní ìsìn. Ó ní ntí ìrírí ká kọ irú ọmọ olódodo sílẹ̀ tàbí kí ọmọ wọn kó ṣàgbé oúnjẹ. Ẹ rí ní tí ó ń sọ níbẹ̀ yẹn, òun náà ni wípé kò ṣeé ṣe kí Ọlọ́run, àwọn nǹkan tọ́lọ́run ti sọ, kó wá sọ wípé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Àwọn ìpinnu rere tọ́lọ́run ti ní fáwọn èèyàn rẹ̀, kọ́lọ́run wá wípé òun ò ṣe mọ́, òun ò lágbára láti ṣe mọ́. Irọ́ o, Ọlọ́run lágbára, agbára Ọlọ́run sì tún wà síbẹ̀. Yóò máa tẹ̀síwájú ni, yóò máa tẹ̀síwájú ni. Nítorí náà, ìrètí tí à ń sọ nípa rẹ̀ yìí gan-an, ǹjẹ́ já mọ̀ pé Ọlọ́run fúnra rẹ̀ nìrètí ọ̀hún? Mo ti fi hàn fún wa nínú ìwé Róòmù orí 15, tá a bá wo ẹsẹ̀ 13, ẹ gbọ́. Ó ní ǹjẹ́ kí Ọlọ́run ìrètí Kí Ọlọ́run ìrètí kí ó fi gbogbo ayọ̀ ohun àlàáfíà kún yín nígbà gbogbo, kí ẹ̀yin kí ó lè pọ̀ ní ìrètí nípa agbára Ẹ̀mí Mímọ́. Ìyẹn ni pé Ọlọ́run yìí gangan nìrètí. Tó o bá ní Ọlọ́run yìí, o ti nírètí pé mo ní Jésù, mo ní Ọlọ́run, mo ní ìrètí. Wí bẹ́ẹ̀ pé mo ní Ọlọ́run, àbá ò ní ní kọ́ má ṣe pé mò ń ṣe ń parọ́ mọ́ ọ ni. Báyọ̀ ò lọ́lọ́run, mo lọ́lọ́run. Tó o bá lọ́lọ́run, mo sọ fún ọ pé o nírètí. Ó ní kí Ọlọ́run ìrètí kí ó fi gbogbo ayọ̀ ohun àlàáfíà. Ẹ dákun, kí là tó ń wá mọ́? Tá a bá ti láyọ̀, tá a lálàáfíà, ìlera, tá a ní dùnnú, tá a nítura, ẹ dákun, tó kí ló tó kù? Àbájọ ẹni tó bá ti ní Jésù Kristi, ó ti ní ohun gbogbo. Ẹ ké hallelujah. Ó ní gbogbo àwọn tí ó ní ìrètí nínú Ọlọ́run, ọjọ́ ayọ̀ wọn yóò dé láìsí ìjákulẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé bóyá àwọn ìrírí tàbí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó yí wọn ká, ó ń mú ìnira, ìrora, wàhálà, bóyá wọ́n ń ti ilé ìwòsàn kan bọ́ sékejì gẹ́gẹ́ bí ìyọnilẹ́nu ti Sátánì fún àgọ́ ara. Èmi ń sọ fún ọ, bọ́ ọ bá jẹ́ ọ̀kan nínú irú àwọn èèyàn bẹ́ẹ̀ wípé ọwọ́ Ọlọ́run tó máa ń yí ìgbà padà tó sì máa ń woni sàn, ọwọ́ yẹn ti bàlẹ́ ọ, nítorí pé o ti ní Jésù yẹn gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà. Ọjọ́ ìdáǹdè rẹ òní ni. Lórúkọ ti Jésù Kristi, gba ìdáǹdè náà. Jésù yẹn gangan ó ní ìrètí. Ẹni ó bá ti ní, ó ti soríire. Kìí ṣe pé yóò soríire ni, ó ti soríire ná. Pé olóríire ni mí torí pé mo ní Jésù. Olóríire ni mí torí pé mo ní Ọlọ́run. Ó ní Ọlọ́run ìrètí. Gbogbo àwọn tó bá ní, àwọn gangan lolóríire, àwọn lolóríire. Kìí ṣàwọn tí wọ́n fi ipá tí wọ́n fi wówó, kìí ṣàwọn tí wọ́n gbé èèyàn tí wọ́n lọ tà á kí wọ́n lè rówó, kìí ṣàwọn yẹn lolóríire. Olórí ibú làwọn èèyàn. Bíbélì wípé ẹ sọ fún èèyàn búburú pé yóò burú fún, ẹ wí fún un pé yóò burú fún un. Nígbà tí Bíbélì wá wípé yóò burú fún un, ṣé kẹ́mi ó wá sọ wípé olóríire ni? Kìí sọ olóríire. Wọ́n sọ olóríire ń tiwọn. Nítorí náà, olóríire ni mí torí pé mo ní Jésù. Nítorí náà, torí pé o ní Jésù, olóríire ni ọ́. Ojúlówó ìrètí kan ṣoṣo fún àwọn ọlọ́gbọ́n inú Jésù, òun làwọn ọlọ́gbọ́n làwọn fìrètí tiwọn sí. Àwọn tí wọ́n gbọ́n nìyẹn o. Gbogbo àwọn òmùgọ̀ yòókù, oríṣiríṣi nǹkan làwọn èèyàn fìrètí àti gbẹ́kẹ̀lé wọn sí nínú inú àwọn kan tí wọ́n gbẹ́kúdè ní o, inú gbẹ́kúdè ní. Àwọn kan inú àwọn òka ẹ̀rẹ́, àwọn kan nínú àwọn oríṣiríṣi àwọn nǹkan làwọn èèyàn fìrètí wọn sí nínú. Yóò já wọn kulẹ̀, yóò já wọn kulẹ̀, ó di dandan. Àmọ́ ń kọrin kan pé mo lọ lọ́rùn tí kì í kùnà, mo lọ lọ́rùn tí kì í kùnà, mo lọ lọ́rùn tí kì í kùnà, tí kì í kùnà, tí kì í kùnà títí yá. Ọlọ́run wa nìkan ni èkùnà, Jésù nìkan ni èkùnà. Agbára ògùn a máa kùnà, agbára oṣó a máa kùnà, agbára àjẹ́ a máa kùnà, tàwọn jáwéjágbà ẹlẹ́bọ lóògùn, tagbára aláàfáà, agbára wòlíì èké, agbára hàǹtú ti útúbà tàbátì àdá, gbogbo àwọn èèyàn a máa kùnà. Ṣùgbọ́n agbára Jésù ó wà síbẹ̀, ó wà síbẹ̀, kìí kùnà, kò ní kùnà láyé rẹ. Ìwé Tímótì kínní orí ìkínní ẹsẹ̀ ìkínní, Tímótì kínní orí kínní ẹsẹ̀ ìkínní sọ pé Paul apọ́stélì Jésù Kristi gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run olùgbàlà wa àti Jésù Kristi ìrètí wa. Ṣé Jésù nìrètí tiẹ̀ náà? Bí Jésù bá jẹ́ ìrètí rẹ, mo kí ọ kú oríire, mo kí ọ kú oríire. Mo ní gbogbo àwọn tí ó ní ìrètí nínú Jésù, kì í ṣe nínú ohun ayé yìí, àwọn nìkan, àwọn ni wọ́n ní ìrètí ní ti ọjọ́ ayọ̀ tí ń bọ̀. Tẹ́rẹ àwọn kan, ó ṣeé ṣe bóyá nítorí àwọn ìrírí wọn láti pàṣẹ oògùn tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣe pé ah, Ogun yìí máa jẹ́ máa ń ṣe nǹkan nǹkan. Ọjọ́ tí ọjà wọn kulẹ̀ ń bọ̀. Ṣùgbọ́n kò tí ì sẹ́nìkan tó gba Ọlọ́run gbọ́ tó rí ìjákulẹ̀ rí. Kò sì lè sí, kò lè torí tiẹ̀ bẹ̀rẹ̀. Ẹ wo ìwé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 19, Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 19. Ó ní bí ó bá ṣe pé ní kìkì ayé yìí nìkan lé àwa ní ìrètí nínú Kristi, àwa jẹ́ òtòṣì jùlọ nínú gbogbo ènìyàn. Ìrètí tiwa kò tó pin sínú ayé yìí, ìrètí wa tó kọjá sí ayérayé. Yìí ni pé lẹ́yìn ayé yìí, ibì kan bẹ tí Jésù Kristi ṣèlérí fún wa. Tó bá jẹ́ni tó dúró ti ọ̀rọ̀ rẹ̀ nínú ayé, ó túmọ̀ sí pé lẹ́yìn ayé náà yóò dúró tọ̀rọ̀ rẹ̀. Kò lè já wa kulẹ̀. Ẹni tí a gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tọ̀rọ̀ rẹ̀ ń jẹ́ bí idán, tọ̀rọ̀ rẹ̀ ń jẹ́ bí tó jẹ́ wípé ó jẹ́ ju ògùn lọ. Ó sọ, ó ní èmi ń lọ sọ́dọ̀ bàbá láti lọ pèsè àyè sílẹ̀ fún yín. Ó nìkan nínú gbogbo ẹ̀dá tó wá sórí ilẹ̀ ayé ló nígboyà láti lè lọ sọ bẹ́ẹ̀ wípé ẹnikẹ́ni tó bá gba òun gbọ́, òun lọ pèsè àyè sílẹ̀ fún. Sórí pé olóríire ni ọ́, sọ pé olóríire ni mí. Torí pé mo gba Jésù lólúwa, olóríire ni mí. Gbogbo àwọn tí ò tí ì gba Jésù Kristi lólúwa àtolùgbàlà wọn, wọn è tí ì bọ́ sínú ọkọ̀ àwọn olóríire yẹn. Àfi tá náà bá darapọ̀ ní ìsìn. So lẹ́yìn ayé yìí, ìrètí kan wà tó dájú, ìrètí tí ò lè kùnà ni. Àwọn tó gba Jésù Kristi lólúwa àtolùgbàlà, ibi ayọ̀ wà fún wọn lọ́jọ́ iwájú. Kì í ṣe ohun tí ó yí wa ká nísinsìnyí nìkan ni ìrètí wà. Bí a bá wà nínú Kristi, ìrètí eléyìí tí a ní nínú àwọn nǹkan tó dàbí ẹni wípé bóyá a fi sí ọwọ́ wa kó jọ. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń pe ẹ̀rọ kan ní ẹ̀rọ olójú kẹ́nìkẹ́ ń pè é, ẹ̀rọ CCTV ni mò ń wédè Yorùbá tí mo fẹ́ fún lóko yẹn. Olójú tó rí àyíká tí máa bá wa sọ, ẹ máa sọ, ẹ máa ká arínúróde, máa ká gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, a máa ká lẹ̀. Tó yẹ pé bọ́pọ̀lọpọ̀ bá ń ṣe nǹkan, wọn ò ní mọ̀ wípé ojú kan, ojú òyìnbó kan, ojú àtọ́dá kan ń bẹ níbì kan tí ń ṣe kíni, tí ń wo àwọn. Nígbà ó bá wá yá, tí wọ́n bá ń wo ẹni tí lè ṣe nǹkan yẹn kó ti lọ. Ṣùgbọ́n gbà tí àwọn tó ní ẹ̀rọ yẹn bá ń bẹ̀rẹ̀ sí ní ìyẹ̀wò, wọ́n máa wò pé ah, ẹni báyìí lẹni tó ṣe nǹkan báyìí, wọ́n á wá rí, wọ́n á dàmọ̀, wọ́n á gbà mú. Ìgbàgbọ́ táwa nínú Jésù ó ju ìgbàgbọ́ táwọn tó ní ẹ̀rọ olójú arínúróde ní sí lọ. Ìgbàgbọ́ táwa nínú Jésù jù bá ń lọ. Àpá àwọn èèyàn búburú, àwọn ẹni bí oríṣiríṣi èrò lèṣù máa ń fi sínú ọkàn wọn. Oríṣiríṣi èrò lèṣù máa ń fi sínú ọkàn wọn. Ìlérí eléyìí ni láti máa retí ohun tí Ọlọ́run ti ṣèlérí fún wa. Fún àpẹẹrẹ, ẹ já wò ṣe àwọn àpọ́stélì, ká wo ọ̀kan nínú ara àwọn ìlérí èyí tí Ọlọ́run ṣe fún wa ní ẹsẹ̀ ìkẹfà ìṣe àwọn àpọ́stélì orí 26 ẹsẹ̀ ìkẹfà sọ pé, àti nísinsìnyí nítorí ìrètí ìlérí tí Ọlọ́run ti ṣe fún àwọn bàbá wa ni mo ṣe dúró níhìn fún ìdájọ́. Mo ṣàlàyé nípa Pọ́ọ̀lù, ẹni tó jẹ́ wípé àwọn olórí àwọn Júù nígbà náà tí wọ́n mú láti sọ pé kò wàásù, kò sọ̀rọ̀ Ọlọ́run lọ́nà tó yẹ kó gbà sọ, pé ń sọ̀rọ̀ nípa àjínde. Wọ́n ń wá ọ̀nà láti dí lọ́wọ́ láti máa wàásù Jésù. Ṣùgbọ́n ẹgbẹ́ èèyàn méjì tàbí àwọn tí wọ́n jù bẹ́ẹ̀ lọ ni wọ́n wà nínú ìpéjọpọ̀ yẹn. Nínú wọn a rí àwọn Farisí, ará àwọn Sadusí níbẹ̀. Àwọn Sadusí gbàgbọ́ wípé kò sájíǹde òkú. Àwọn Farisí gbàgbọ́ wípé àjíǹde òkú wà. Nínú ẹ̀yà tàwọn Farisí ni Pọ́ọ̀lù ti wà, ibẹ̀ lòun ti jáde wá. Gbogbo àwọn tó gbàgbọ́ wípé àjíǹde òkú wà, Wọ́n kà wọ́n kún ara àwọn Farisí. Ẹ jẹ́ kí n lòdì yẹn kó bàa lè yé wa. Wọ́n kà wọ́n kún ara àwọn Farisí. So àwọn tí ó gbàgbọ́ pé àjíǹde òkú wà, wọ́n kà wọ́n yẹn sí ara àwọn Sadusí. Àwọn Sadusí yẹn wá jẹ́ àwọn tí wọ́n lẹ́nu, tí wọ́n lágbára díẹ̀. Wọ́n á fẹ́ fi ipò wọn àtẹnu tí wọ́n ní láwùjọ láti fi tẹ̀rí Pọ́ọ̀lù àpọ́sítélì gbà pé àwọn ò fẹ́ gbọ́ tiẹ̀. Wọ́n á mú lọ síwájú ilé ẹjọ́. Ṣùgbọ́n bí kà bá rojọ́, ìkà náà kí ó da. So kò ń ṣe Farisi, kò ń ṣe Sadusi nìkan ló wà nílé ẹjọ́, àti Sadusi àti Farisi ló fẹ́ wà níbẹ̀. So ìdí náà tí Pọ́ọ̀lù tó wá ń rojọ́, tó ń ṣe àlàyé, tó ń sọ tẹnu ẹ̀. Sẹ́mọ̀ àwọn tó gbèyàn lọ síbi ilé ẹjọ́ bá oríṣiríṣi irọ́ ni wọ́n pa mọ́. Ṣùgbọ́n nígbà tẹ́ni tí wọ́n mú lọ sí ilé ẹjọ́ tí ó sọ tẹnu ẹ̀, ó sọ pé gbogbo ń tẹ́ ẹgbọ́ tí wọ́n sọ yẹn ń kọ́ ni wọ́n mú mi fún o. Ní tí wọ́n mú mi fún ni wípé mò ń sọ̀rọ̀ nípa ti àjíǹde òkú, èyí tá a gbàgbọ́, èyí táwọn baba ńlá wa tí wọ́n sọ nípa rẹ̀. Ẹ tún gbọ́n tẹ̀sẹ̀ keje wí. Ó ní ìlérí èyí tí àwọn ẹ̀yà wa 12 ti ń fi ìtara sin Ọlọ́run lọ́sàn-án àti lóru, tí wọ́n ń retí àti rí gbà. Nítorí ìrètí yìí ni àwọn Júù ṣe fi mí sùn Agrippa ọba. Ẹni tó jẹ́ ọba nígbà náà òun ni Agrippa. So kí là ń gbìyànjú láti sọ náà ni wípé Paul àpọ́sítélì ń sọ nípa ìrètí èyí tó wà nínú Jésù Kristi. Àwa onígbàgbọ́ à ń fi ìgbàgbọ́ dúró de àwọn ìlérí Ọlọ́run. Ìgbàgbọ́ tá à ń sọ yìí òun là ń pè ní ìrètí. À ń fi ìrètí, ìgbàgbọ́ tó nípọn, òun ló ń fún wa nírètí wípé n tá a fọkàn sí wípé Ọlọ́run yóò ṣe yìí, yóò ṣe nínú ayé wa. Ìrètí nìyẹn. Ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 5, òun ló sọ yẹn wípé nítorí náà, nítorí nípa ẹ̀mí àwa ń fi ìgbàgbọ́ dúró de ìrètí òdodo. Àwa ń fi ìgbàgbọ́ dúró de ìrètí òdodo. Gbogbo ohun tó lè wù kó jẹ́ nínú oṣù yìí, nínú ọdún yìí, àwọn nǹkan tó o ti ń retí látẹ̀yìnwá tí ò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Gbàgbọ́, nírètí nínú Jésù Kristi, ojú ìrètí ò ní tì ọ́. Mọ́ gbàgbé, mo ti kà á fún ọ lẹ́ẹ̀kan nínú ìwé Róòmù lẹ́ẹ̀kan tó sọ pé ìrètí kì í sì í dojú tì ní, kò ní dojú tì ọ́. Fún yíyẹ ti Kìrìsìtẹ́nì níwájú Ọlọ́run nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi fún ilé ológo lẹ́yìn gbogbo ìṣòro ayé yìí, ọ̀kan tó nìyẹn o nínú àwọn ìrètí wa. A nírètí wípé lẹ́yìn ìgbà tá a bá kúrò nínú ayé yìí, ibi ayọ̀ là ń ṣe kí ni o, là ń lọ. Ibi ayọ̀ là ń lọ. Èyí tí à ń gbọ́ láti pasẹ̀ ìyìn rere ti Jésù Kristi, tá a bá wo ìwé Kólósè, Bíbélì ó tún tẹ̀síwájú láti jẹ́ kó yé wa nínú ẹsẹ̀ 23 ìwé Kólósè orí 1. Ó ní bí ẹ̀yin bá dúró nínú ìgbàgbọ́, tí ẹ fẹsẹ̀ múlẹ̀, tí ẹ sì dúró ṣinṣin, tí ẹ kò sì yẹsẹ̀ kúrò nínú ìrètí ìyìn rere tí ẹ̀yin ti gbọ́, èyí tí a sì ti wàásù rẹ̀ fún gbogbo ẹ̀dá tí ń bẹ lábẹ́ ọ̀run, èyí tí a fi èmi Pọ́ọ̀lù ṣe ìránṣẹ́ rẹ̀. Ìrètí ìyìn rere, ìyìn rere ló sọ fún wa nípa Jésù. Ìyìn rere ló sọ fún wa nípa àwọn nǹkan tí Jésù fi sílẹ̀ lọ́run. Ìyìn rere ló sọ fún wa nípa bí Jésù ṣe gun òkè, bó ṣe padà lọ sọ́run. Ìyìn rere ló sọ fún wa nípa bí Jésù Kristi ṣe ń padà bọ̀ wá sínú ayé láti wá kó wa lọ síbi tóun fúnra rẹ̀ wà. Ìyìn rere ló sọ fún wa gbogbo àwọn nǹkan tó jẹ́ ìrètí àti ìfọkànsí wa lọ́dọ̀ Ọlọ́run. Ìyìn rere Jésù Kristi òun ló jẹ́ ká mọ̀, ló jẹ́ ká rí, ló jẹ́ ká sọ. Ọpọ́n Ifá ò sọ ìyún fún wa, Kùránì kò sọ ìyún fún wa, àwọn kí ni wọ́n ń pè é, gbogbo àwọn ìwé ẹ̀sìn ayé yòókù kò sí kankan tó sọ àwọn nǹkan wọ̀nyẹn fún wa. Àwọn tó bá ṣe ẹ̀sìn sọ níbẹ̀, àwọn ìsọ̀rọ̀ èyí tí ò ní ìdánilójú, torí pé àwọn fúnra wọn ò ní ìdánilójú, ẹni nǹkan sì dá lójú ló fẹ́ fọwọ́ gbàyà pé nǹkan báyìí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n Jésù Olúwa wípé ẹni tó ti òkè wá ó ju gbogbo wọn lọ. Jésù ti ọ̀run wá, ó ń sọ nípa ọ̀run fún wa. Ó túmọ̀ sí wípé ohun tí Jésù ń sọ fún wa ń tó dá lójú ni. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́, Olóríire èèyàn ni, olóríire èèyàn ni. Yóò dára fún wa lórúkọ Jésù. Eléyìí ni ìdánilójú pé ohun gbogbo tí Ọlọ́run sọ nípa ìyìn rere yóò wá sí ìmúṣẹ. Kìí ṣe àwọn ètí a ti gbọ́ sétí nìkan, gbogbo àwọn ètò tó kù bóyá àti ìrí kan rí àti ìráwọn kan rí, ṣùgbọ́n a kà nínú ìyìn rere, ẹ gbàgbọ́ wípé yóò ṣẹ, yóò ṣẹ. Ẹgbọ́n tẹsẹ̀ karùn-ún ìwé Kólósè yẹn orí 1, ẹgbọ́n tẹsẹ̀ karùn-ún yẹn wí. Ó ní nítorí ìrètí tí a gbé kalẹ̀ fún yín lí ọ̀run nípa èyí tí ẹ̀yin ti gbọ́ ṣáájú nínú ọ̀rọ̀ òtítọ́ ti ìyìn rere. Ìrètí kan ń bẹ fún Ọlọ́run. Ìrètí yẹn ìrètí tó dájú ni, ìrètí tó dájú ni. Ìrètí pé Ọlọ́run yóò ṣe wá lógo. Ìrètí míì tún nìyẹn o. Kìí ṣe pé àkàn ń lọ sọ́run gẹ́gẹ́ bí ẹrú. Ṣé ẹ mọ̀ pé gbogbo ẹ̀dá, gbogbo ènìyàn tó wá sáyé náà ni ó kú, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Now, kíkú tí àwa onígbàgbọ́ yàtọ̀ sí tàwọn yòókù. Àwa ń lọ sínú ògo ni, àwa ń lọ rèé sinmi ni. Gbogbo ẹ̀dá yòókù tí ó gba Jésù lólúwa àtolùgbàlà, àwọn ò lọ sinmi o. Tẹ́nìkan bá sọ fún yín pọ̀ lọ sinmi, tí wọ́n bá rẹ́ nìkan, bọ́yó jìyà, bọ́yá wàhálà mú, bọ́yó ṣàìsàn, bọ́yó láwọn ìṣòro kan tó pẹ́ nínú àwọn ìṣòro yẹn, wọ́n bá kú wọn ni, ah, lọ́gbẹ́ ọ̀sẹ̀ ẹ̀ lọ sinmi. Wọ́n ní, ẹ má wí bẹ́ẹ̀ mọ́, kò sinmi kankan. Ẹni tí ò ní Jésù bọ́ bá kú kò sinmi o, kò lọ sinmi o. Ó lọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìṣẹ́ oró ni. Ó ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ ìṣẹ́ oró ni. Ẹni tó nígbàgbọ́ nínú Jésù Kristi, ó ní ìrètí ìsinmi. Ẹ jẹ́ á wo ohun tí Bíbélì wí ní ìwé Róòmù orí 5, ká gbọ́ ohun tẹ́sẹ̀ ìkeje rẹ̀ wí. Ó ní nípasẹ̀ ẹni tí àwa sì ti rí ọ̀nà gbà nípa ìgbàgbọ́ sí inú oore ọ̀fẹ́ yìí, nínú èyí tí àwa gbé dúró, àwa sì ń yọ̀ ní ìrètí ògo Ọlọ́run. Ẹ ké hallelujah. Àwa ń yọ̀ ní ìrètí ògo Ọlọ́run. Bíwèé Títù tí a kà lẹ́ẹ̀kan yẹn bó ṣe sọ fún wa wípé nípa àìlèyípadà méjì, nípa ohun kan wípé Ọlọ́run wa kìí sọ Ọlọ́run tí máa parọ́, tó bá fẹ́ ṣe ní ó sọ. Kìí ṣe wípé bó bá sọ̀rọ̀ kò lè ṣe, ṣùgbọ́n ètí ó bá ṣe òun ní ó sọ fún wa. Ohun yòówù tọ́lọ́run bá ti sọ, ẹ jẹ́ á nírètí nínú rẹ̀ pé yóò ṣe, òun náà ló sọ yẹn, yóò sì ṣẹ láyé wa. Mo ní yóò ṣẹ láyé wa. Ojú ìrètí kò ní tì ọ́. Títù orí 2 ẹsẹ̀ 13, ó ní kí a máa wo ọ̀nà fún ìrètí tí ó ní ìbùkún àti ìfarahàn ògo Ọlọ́run wa tí ó tóbi àti ti olùgbàlà wa Jésù Kristi. Ìrètí kan wà tó ní ìbùkún. Ìrètí ibi ìbùkún òun náà ni ní ọ̀run lẹ́yìn ayé yìí. Ohun yòówù tó lè wù kí ìrírí rẹ̀ ó jẹ́, sáforítì títí dópin. Ó wí pé a ó fi adé ìyè fún ọ. Ìrètí èyí wọn wá tó ọmọ tìdílé ọba wa. Adé ìyè ṣe adé tá a máa fowó rà. Jésù Kristi yóò fi ṣe àwọn tó bá ṣẹ́gun, yóò fi ṣe wọ́n lọ́ṣọ̀ọ́. Ṣé èyí ó yẹ kó jẹ́ ìpòǹgbẹ ọkàn tiẹ̀ náà láti dúró nínú Jésù, dúró nínú òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ yẹn? Adé yẹn wà fún wọn náà. Ìwọ náà wàá sorí gẹ́ngẹ́, wàá máa wá yọ̀, wàá máa jó. Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ọ̀pọ̀ ní ìrètí láti pasẹ̀ ìgbàgbọ́ tí wọ́n ní, ọ̀pọ̀ ní ìrètí láti ipasẹ̀ ìgbàgbọ́ tí wọ́n ní nínú ohun tí wọ́n gbé kọ́ sílé, tàbí èyí tí wọ́n ti gbé mì, tàbí àwọn gbẹ́rẹ́ kan tí wọ́n ti sín sí wọn lára, tàbí ọ̀pọ̀lọpọ̀ tó ní ìgbàgbọ́ nínú àwọn baba ìsàlẹ̀ kan, ìlérí táwọn baba ìsàlẹ̀ kan ti ṣe fún wọn, tí ẹlòmíì tó sì ní àwọn ìrètí lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn àsokọ́ra oríṣiríṣi àwọn nǹkan. Bẹ́ẹ̀ bá wọ ọkọ̀ míì, ẹ bá ń wọ abẹ́ steering, ẹ mọ̀ rí tí wọ́n fi wọ́n so gbogbo ẹ̀ jàngànjàngàn lóríṣiríṣi nǹkan míì. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ àwọn dráìvà ni wọ́n fi máa wa ọkọ̀ níwà gbẹ̀bàláyé lọ tàbí lọ tàbẹ̀ lọ́run. Wọ́n á wọ ọkọ̀ bí ẹni wípé wọ́n ní ẹ̀mí míì nílé tí wọ́n fi pamọ́.
Gbogbo tó wà ní ọkàn wọn ni pé bí ọkọ̀ bá dojú dé wò ó, ẹ̀mí tàwọn ò ní ṣòfò. Wọn fẹ́ wọ́ọ̀rì ń pa gbogbo ẹ̀mí yòókù tó wà ní ọkọ̀. Àwọn ìrètí tí ọ̀dà ni kẹ́sì wa máa wò ó, a máa dojú tì wọ́n. A máa dojú tì wọ́n. Ìrètí nínú Jésù Kristi nìkan nìrètí tí èjà ní kulẹ̀. Àwọn onígbàgbọ́ ní ìrètí tí ó mú ìbùkún wá, èyí tó sì jẹ́ wípé nígbà tí Jésù Olúwa bá farahàn, ayọ̀ wa yóò kún. Gbogbo àwọn ohun dídára tó yẹ ká nírìírí ẹ̀ nígbà tá a wà nínú ayé ń bì, tí ayé tá a wà yìí tí ò fún aláǹfààní ẹ̀, á lọ jẹun tó jù bẹ́ẹ̀ lọ́ngbà tá a bá dé àjíǹde àwọn olóòótọ́. Kásà forítì dópin, òní ọ̀rọ̀ Ọlọ́run òun ló ń pa láṣẹ fún wa. Orí ọ̀fẹ́ láti forítì dópin, Ọlọ́run yóò fi fún wa. Ìwé Kólósè yẹn orí 1 ẹsẹ̀ 27, Kólósè orí 1 ẹsẹ̀ 27. Ó ní àwọn ẹni tí Ọlọ́run fẹ́ láti fi ọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ yìí láàrin àwọn kèfèrí hàn fún, tí í ṣe Kristi nínú yín, ìrètí ògo. Àwọn ohun ìjìnlẹ̀ nípa tọlọ́run, òun ni àwọn nǹkan tí ó tún ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tá a bá kúrò nínú ayé yìí. Kò sẹ́sìn míì tó sọ ọ́, kò sáwọn míì tí wọ́n mọ̀, torí pé wọn ò tọ̀run wá, wọn lè mọ tí ń ṣẹlẹ̀ lọ́run. Ẹnu tí ń bẹ nínú ayé ni wọ́n fẹ́ sọ fún wa. Ntẹ̀yàn bá ní, ntẹ̀yàn bá mọ̀ ló lè sọ fún yàn. Jésù Olúwa, ntó ní, ntó mọ̀ tó dá lójú, òun náà ló ń fi ń yé wa nípa ọ̀run. Bákan náà, ó tún jẹ́ pé ìrètí òun náà la fi ń dẹni ìgbàlà. Tá bá wòwe Tẹsalóníkà kínní orí 5, tá bá wo ẹsẹ̀ 8 rẹ̀, ó ní ṣùgbọ́n ẹ jẹ́ kí àwa bí a ti jẹ́ ti ọ̀sán máa wà lé àìrékọjá, kí a máa gbé ìgbàyà ìgbàgbọ́ wọ̀ àti ti ìfẹ́. Àti ìrètí ìgbàlà fún àṣíborí. Mo tún ẹsẹ̀ yẹn kà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí àwa bí a ti jẹ́ ti ọ̀sán máa wà lé àìrékọjá, kí a máa gbé ìgbàyà ìgbàgbọ́ àti ìfẹ́ wọ̀ àti ìrètí ìgbàlà fún àṣíborí. Ìyẹn ni pé ìgbàlà yẹn gangan, ìrètí wa nínú Jésù ló fún à ń gbàlà. Tá a bá nírètí yẹn, ó ti dára fún wa ná. A ní ìrètí fún ìgbàsókè, ìrètí mi tún nìyẹn o. A ní ìrètí wípé ọjọ́ kan yóò ṣẹlẹ̀ ohun tí Jésù Olúwa sọ gẹ́gẹ́ bá a ṣe rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbàsókè láti kó àwọn ènìyàn mímọ́ lọ sí inú ògo, láti wá kó wa kúrò nínú ayé ìbànújẹ́, láti wá kó wa kúrò nínú ayé wàhálà. Jésù sọ pé òun ń bọ̀ wá, ọjọ́ yẹn ń bọ̀, yóò sì ṣẹ. Ìrètí òun náà ni a fi ń dúró di ọjọ́ yẹn. Ọjọ́ yẹn ó kúkú wá sí ìmúṣẹ. Ẹ̀gbọ́n tẹ́fẹ́sì orí 4 ẹsẹ̀ 4 wí, ó ní ara kan ní ń bẹ àti ẹ̀mí kan àti àní bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín. A pè wá sínú ìrètí, a pè wá sínú ìrètí. Ìdí nù tí wọ́n fi ń pè wá ní onígbàgbọ́. Bẹ́ẹ̀ bá rẹ́ lẹ́sìn míì tí wọ́n bá ń pera wọn ló ń gbàgbọ́, wọ́n ń yá èdè ọ̀dọ̀ wa lò ní àwa gangan là ń pè ní onígbàgbọ́. Agbàgbọ́ ni ìyún ni wípé ohun tá a rí òun náà la fi sínú ọkàn wa wípé yóò ṣẹlẹ̀, yóò sì ṣẹlẹ̀. Torí wípé gbogbo àwọn ọ̀rọ̀ yòókù tó ti ń sọ kò sí ètí ọ̀sẹ̀, èyí tó kù náà tó sọ náà yóò ṣẹ. Ẹ wípé yóò ṣẹ, ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ, ìlérí rẹ̀ yóò ṣẹ, májẹ̀mú rere rẹ̀ fáyé wa yóò ṣẹ. Nítorí náà gbogbo àwọn tó nírètí yìí olóríire ni wọ́n. Níbí ní ti dúró nírọ̀lẹ́ yìí, a máa tẹ̀síwájú ní ọjọ́ mẹ́jọ. Kọ́lọ́hún ó fún wa lórí ọ̀fẹ́ síwájú àti síwájú sí i. Tẹ́rì rẹ bà jọ nírètí. Mo fẹ́ kó yé ọ wípé àwọn tí wọn ò lè rí ìjákulẹ̀ làwọn tí wọ́n fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé, ni wọ́n fi Ọlọ́run ṣe ìrètí wọn. Kí ni wọ́n inú kí ló fi ìrètí ẹ sí? Tó.
Tó bá yẹ pé nínú gbẹ́kúdè, tó bá yẹ pé nínú àwọn agbára kan táwọn àwọn kan tí wọ́n lọ, wọ́n ta kinní kan kókó, ní wọ́n wá gún, ní wọ́n gún èédú, ní wọ́n gún papọ̀, ní wọ́n so ìwé ẹtu tàbí ní wọ́n so oríṣiríṣi àwọn nǹkan, ní wọ́n so pọ̀, ní wọ́n wá gbélé ọ lọ́wọ́. Irọ́ wọ́n gbélé ọ lọ́wọ́. Gbé ìgbàgbọ́ àti ìrètí rẹ sínú Jésù Kristi, ìyẹn ló fi ní bá ìdójútì pàdé. Sọ pé, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó fi ìfẹ́ rẹ hàn fún mi. Ìfẹ́ náà òun ló mú mi ní ìrètí nínú rẹ, ìrètí èyí tí kì í dójú tì ni. Olúwa, mo nírètí wípé gbogbo àwọn nǹkan tó sọ nínú ọ̀rọ̀ rẹ yóò wá sí ìmúṣẹ. Bóyá o ti wà níbẹ̀, ó jẹ́ nìkan tó yẹ pé ìrètí rẹ nínú Jésù yìí, ìrètí yẹn ò ń ṣiyèméjì, ìrètí yẹn ò dúó, ìrètí yẹn ò dúó. Mo fẹ́ kó o yí èrò rẹ padà, mo fẹ́ kó o yí ìpinnu rẹ padà nírọ̀lẹ́ yìí. Sọ pé, Jésù Kristi, ìwọ nìkan nìrètí ayé, mo fìrètí mi sínú rẹ. Mo ti gbọ́ nínú ọ̀rọ̀ rẹ lásàálẹ̀ yìí wípé gbogbo ohun mìíràn tí ẹ̀dá fi ìrètí wọn sí nínú, ohun tí ó já wọn kulẹ̀ ni. Ọjọ́ tí omi tí ó gbẹ lẹ́yìn ẹja wọn, ó bani lọ́kàn jẹ́ wípé kò ní ṣàtúnṣe mọ́ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ wípé rárá kò rí bẹ́ẹ̀, tí wọ́n sọ pé rárá kò rí bẹ́ẹ̀, ó dunni wípé kò ní sí àyè àti àǹfààní àtúnṣe mọ́ fún wọn. Sọ pé, Jésù, mo gbà ọ́ lólúwa àtolùgbàlà mi, mo fi ìrètí mi sínú rẹ, ìwọ nìkan nìrètí mi, ìrètí ayé. Mo fi ìrètí mi sínú rẹ, ìwọ nìkan nìrètí ayé, ìwọ nìkan nìrètí ayé. Mo fi ìrètí mi sínú rẹ, mò ń retí àwọn ìlérí, àwọn ọ̀rọ̀ rere, àwọn májẹ̀mú tó dára èyí tó ti bá mi dá nínú ọ̀rọ̀ rẹ. Mò ń retí, ìrètí kì í sì dójú tì ní ní ọ̀rọ̀ rẹ wí. Jẹ́ kí ìrètí mi nínú rẹ, jẹ́ kí ó jẹ́ èyí tí ó ní ìbùkún. Ní orúkọ.